Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ ọdún bí láṣẹ aláwùrábí, ọ̀dẹ gbogbo wa ọmọ dùn, ibi kéré ó pọ̀ jù kò ní kángun sọ̀dẹ̀ wa. Latest update lórí ìṣẹ̀lẹ̀ tá a ló ṣẹlẹ̀, ìyẹn ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ ní ìlú òpópónà Ìsẹ́yìn lánàá, níbi kan tí wọ́n ń pè ní Agric. Update bó ṣe lọ, ẹ mọ̀ pé mo sọ lánàá wípé wọ́n ní wọ́n ń jí àwọn èèyàn kan gbé ńbẹ̀. Bó lọ ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ kódóró ọ̀rọ̀ ó ti wá ń fojú hàn. Èèyàn mélòó náà jí gbé? Irú àwọn èèyàn wo ló wá bẹ̀? Báwo náà ṣe ṣọṣẹ́? Báwo ni àwọn Àmọ̀tẹ́kùn, báwo náà ṣe react? Irú àwọn èèyàn wo ló jáde láti lọ kojú wọn? Ṣé wọ́n kàn ti ẹ̀ ráwọn èèyàn mú bẹ́ẹ̀ àbí wọn ráwọn èèyàn mú? Ṣé ọwọ́ tí àwọn ajínigbé ìyàbọ̀wọ́ tẹ̀ wọ́n? Irú àwọn ọta àbọn àróríṣiríṣi nǹkan wo ni wọ́n lò tí wọ́n fi jí àwọn èèyàn kó ń bẹ̀ yẹn lánàá, ìyẹn tí wọ́n kidnap àwọn èèyàn, tí wọ́n jí àwọn èèyàn gbé? Òun náà ni mo mú wá fún yín. Ẹ mọ̀ wípé developing story ní lánàá, ẹ̀kúnrẹ́rẹ́ òun ni mo mú wá lónìí. Àwọn tí wọ́n jẹ́ agbátẹrù tí wọ́n ṣe àkójọ lórí latest update yẹn náà ni iléeṣẹ́ Ọlọ́fin Rédíò. Àwọn ni wọ́n jẹ́ ká mọ̀ bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ níbẹ̀ yẹn. Èmi náà ò dẹ̀ ní jẹ́ kí ojú wa ó fọ́, bẹ́ẹ̀ là ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ bó ṣe lọ. Torí ẹ̀ ló jẹ́ kí n sáré fẹ́ fún wa ní latest update yẹn. Ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ọmọ Yorùbá gbogbo tòótọ́, mo kí yín wípé ẹ káàbọ̀ sórí ìkànnì Àràbà. Ẹ má gbàgbé ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa yẹn, mo kí ẹ̀yin náà. Ṣùgbọ́n kẹ́ bá lè máa jàǹfààní ìkànnì Àràbà síwájú àti síwájú sí, ẹ má gbàgbé subscribe button, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ tẹ̀ ẹ́. Tẹ́ bá ti wá tẹ subscribe button yẹn tán, ẹ rí kíní kan náà bí aago ló ṣe rí lọ́wọ́ iwájú subscribe button yẹn, ìyẹn ni notification bell. Ẹ tẹ̀ yẹn náà sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, òrèkóòrè tá a bá fi fídíò tuntun míì sórí ìkànnì wa, tá a bá ń ṣe live show, á jẹ́ kẹ́ ẹ tètè mọ̀. Bẹ́ẹ̀ ni ata yín lólobó. Ẹ láì dé ìnà pẹ́nu, ẹ jẹ́ kí n fún yín ní latest update kẹ́ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ó yá o.
Mo ní lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ àwọn kidnappers tí ó ṣẹlẹ̀ ní ọ̀nà Ìsẹ́yìn sí Ìpàpó, mo ní ká fúnra wa ní update lórí ẹ̀ ni, torí etí tó bá gbà lọ, ó di dandan kó gbà bọ̀, nítorí pé iṣẹ́ ìlú náà ló jẹ wá lógún. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, níbi tí ọ̀rọ̀ dé dúró, àwọn Àmọ̀tẹ́kùn wọ́n sa ipá takuntakun lórí ọ̀rọ̀ àwọn ajínigbé yẹn. Ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, n ò tí ì láǹfààní láti gba ẹnikẹ́ni sílẹ̀, n ò tí ì láǹfààní láti gba ẹnikẹ́ni sílẹ̀, nítorí pé kíni, gẹ́gẹ́ bí nǹkan tí ó tó wa létí lọ́wọ́lọ́wọ́, jágàmù tí àwọn aráabí tí wọ́n kó lọ́wọ́ wọn ló lágbára gan-an ni, táwọn ò tiẹ̀ tí ì rírú ẹ̀ rí. Kódà wọ́n jẹ́ kó dímọ̀ wípé aṣọ àwọn sọ́jà ni àwọn kidnappers yẹn ni wọ́n wọ̀, wọ́n dẹ̀ tún ń lo bulletproof. Yàtọ̀ fún bulletproof, ọta àbọn ó yí wọn ká ni, wọ́n kóró ara báyìí ni pẹ̀lú AK-47 àbí kílẹ̀ pè é, wọ́n ní wọ́n kóró ara báyìí ni, tó jẹ́ pé ọta pọ̀ lára wọn. Ó túmọ̀ sí pé róòlù ọta tí wọ́n fi yí ara wọn kékeré kọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní àná nípa broadcast tá a ṣe gbẹ̀yìn ní Ọlọ́fin rédíò, àwọn mẹ́rin náà ni wọ́n fi ń dá wa lójú pé wọ́n sì kó wọn lọ, àwọn ò tí ì láǹfààní láti gbà wọ́n kalẹ̀, nítorí pé tí àwọn Àmọ̀tẹ́kùn ní tí kì í bá ṣe pé oore ọ̀fẹ́ àwọn tí àwọn baba ńlá baba àwọn tí àwọn fi sára táwọn ń lò, wípé wọ́n ní kinní kan ọba ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ṣùgbọ́n àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí ẹ̀mí ẹnikẹ́ni tó bọ́ nínú àwọn táwọn wà nínú igbó yẹn. Báwọn èèyàn sì wà ń bẹ̀ wípé agbègbè tí a pè ní Agric yẹn, abúlé kan tó wà ní Agric yẹn, bẹ̀ náà ni wọ́n wà, inú igbó yẹn náà ni wọ́n wà. Fáwọn ò láǹfààní láti gbé ẹnikẹ́ni sílẹ̀, nítorí pé wọ́n ní ojú ewùrà, wọ́n ní ojú iná náà kọ́ ni ewùrà ti ń hurun. Wọ́n ló lágbára gan. Wọ́n ti ṣe ohun tí wọ́n ṣe fi ń tómi létí létí náà nu Wípé àwọn kan ní àwọn ṣẹ̀ kó mẹ́, àwọn ń gba ipò fúnra wọn ni, pé àwọn agbófinró, àwọn sọ́jà, gbogbo wọn náà wọ́n sì ń bẹ́ẹ̀ tó ń dọdẹ. Ṣùgbọ́n àwọn ará bí táwọn sọ táwọn ń pè ní kidnappers yìí, wípé aṣọ sọ́jà làwọn náà wọ̀ yìí, tó túmọ̀ sí pé ìrí tẹ bá rí wọn, ẹ rò pé sọ́jà ni. So wọ́n sì tún lo bulletproof pẹ̀lú ọta àbọn, pé àwọn ìbọn tí wọ́n kó lọ́wọ́ kò dẹ́rùn o. Ìbọn tó máa gbé ẹ̀ láti ilé ayé lọ sájú ilé ọ̀run náà ni wọ́n kó lọ́wọ́, nítorí pé ó lágbára púpọ̀. Ó dàbí bí wọ́n ti sọ pé àwọn táwọn tiẹ̀ jẹ́ àwọn Àmọ̀tẹ́kùn, pé pẹ̀lú táwọn kó lọ́wọ́ yìí, wípé irú nǹkan bẹ́ẹ̀ kéèyàn kọjú síbẹ̀síbẹ̀, àwọn sì wà ń bẹ̀, àwọn wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn ò lórí ọ̀fẹ́ láti pé kí àwọn dojú ìjà kan káwọn jọ fèsì ara wọn ní yàjóyàjó. Àwọn ń wò wọ́n lókèèrè ni, wípé bóyá gbogbo ọ̀nà àwọn àbáláyé táwọn mọ̀ láti pẹ̀tọ̀ àwọn ò lò ó láti, ṣùgbọ́n kọ̀ báyìí náà ni, nítorí pé wọ́n sì ń bẹ nínú igbó yẹn lọ́wọ́lọ́wọ́, pé àwọn mẹ́rin náà ni wọ́n kó gẹ́gẹ́ bí a ti fi léde lánàá, pé àwọn sì ń bẹ́ńbẹ́, àwọn Àmọ̀tẹ́kùn ń bẹ́ńbẹ́, àwọn sọ́jà náà ń bẹ ní gbogbo àdúgbò yẹn. Ṣùgbọ́n ọ̀nà dà ó lágbára o, wípé àwọn nǹkan ọjà tí àwọn kó lọ́wọ́ ń tàwọn ó dàbí pàṣán ni lọ́dọ̀ ti àwọn kidnappers yẹn, torí pé ohun tí wọ́n kó lọ́wọ́ ó ti lágbára jù. Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú wa. Eléyìí náà la fi rọ àwọn ìjọba náà pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run pé àwọn tó jẹ́ elétò ààbò, Àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn tó jẹ́ agbófinró wa, wípé wọ́n nílò láti kún wọn pẹ̀lú àwọn irinṣẹ́ tó lágbára tó jẹ́ pé yóò lè kojú àwọn ènìyàn tá à ń dárúkọ yìí, nítorí pé gbogbo nǹkan tí àwọn agbófinró yìí tí wọ́n ń gbé káàkiri, bíi kéèyàn fi ọmọ kékeré wí àgbàlagbà bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ àwọn táwọn wí yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, eléyìí náà ni update nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé wọn ò tí ì rí ẹnikẹ́ni gbà sílẹ̀ nínú wọn o. Àwọn ènìyàn wọ́n sì ń bẹ ní àkàtà wọn tí wọ́n lọ, àwọn náà sì ń dọdẹ wọn, ṣùgbọ́n kò rọrùn fáwọn láti súnmọ́ wọn, láti kọ kuru mọ́ wọn, torí pé ohun tó ń bẹ lọ́wọ́ wọn ó kọjá wàsá. Ilé náà ni níbi tí update nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípa àwọn kidnappers tí wọ́n storm Agric village along Ìpàpó Adó, along Ìpàpó Ìsẹ́yìn road náà lánàá ká fún yín ní update níbi tí nǹkan dé dúró lọ́wọ́lọ́wọ́ ni wọn ò tí ì rẹ ẹnikẹ́ni gbà sílẹ̀, nítorí pé ojú ogun yẹn le, wọn ló kọjá wàsá, ó kọjá wàsá. Kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá wa share broadcast yẹn. Lágbára Ọlọ́run, ẹ ò ní rárìn sọnù, ẹ sì ní bọ́ sọ́wọ́ ajínigbé lágbára Ọlọ́run. Àdúrà náà ló kùn tá a máa máa gbà kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kí orílẹ̀-èdè yìí kó sàn wá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó ti doríkodò pẹ̀lú irú àwọn ènìyàn yìí. Tá a bá fẹ́ bèrè, níbo ni wọ́n ti rí aṣọ sọ́jà? Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú ẹni. Yorùbá dẹ̀ bọ̀ nínú ọ̀rọ̀ wọn ní bí náà ò bá láwo, kò lè gòkè odò láéláé. Bí náà ò bá láwo, wọ́n ní kò lè gòkè odò láéláé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Elédùmarè, láburú ò ní tọ́ sí wa, láburú ò ní tọ́ sí wa. Ohun gbogbo tó ṣókùnkùn sẹ́dá, Ọlọ́run ọba mi lóye. Ẹ ní bọ́ sọ́wọ́ ajínigbé o, lọ́wọ́ ajínigbé gbowó, ẹ ní bọ́ sọ́wọ́ wọn. Ẹ wá wòrú ìdààmú wàhálà tí irú àwọn tí wọ́n gbé yẹn tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí pé ó kọjá wàsá o. Wọn ò tí ì rí ẹnikẹ́ni gbà sílẹ̀ nínú wọn, wọn ò tí ì rí ẹnikẹ́ni gbà sílẹ̀ nínú àwọn tí wọ́n gbé. Wọ́n ń wora wọn lókè síra wọn náà, nítorí pé ìbọn tí àwọn táwọn wí, àwọn atiláwí tí wọ́n gbé lọ́wọ́ wọn ló kọjá wàsá o. Ìbọn tó ń gbéni láti ilé ayé lọ sájùlé ọ̀run náà ni wọ́n kó lọ́wọ́ o. Aṣọ sọ́jà ni wọ́n sì wọ̀. Ṣé mọ̀ pé ni tí ò bá mọ̀, wọ́n rò pé àwọn sọ́jà ni, ṣùgbọ́n wọn ò kì í ṣe àwọn sọ́jà. Ọlọ́run Elédùmarè nìkan náà ló mọ ibi tí wọ́n ti rí àwọn aṣọ àwọn sọ́jà yẹn. Wọ́n dẹ̀ wá wọ bulletproof, wọ́n wọ̀ lé lórí náà wọ́n fi ṣe ọta àbọ̀ wọn ni wọ́n róòlù ọta àbọ̀ yẹn yí ara wọn káàkiri báyìí ni wọ́n fi yí ara wọn papọ̀, wọ́n fi yí ara wọn pọ̀ báyìí, tó túmọ̀ pé ọta yẹn wà lọ́wọ́ wọn kọjá wàsá ni. Wọ́n múra ogun wá ni. Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú wa, láàbúrò ò ní tọ́ sí wa o. A ní ká fún yín ní update níbi tí gbogbo nǹkan dé dúró náà ni.